Ààrẹ ológun tó gbàjọba ní Nìjẹ́ ti sọ̀rọ̀ o. Ó ti sọ̀rọ̀, ó ní à n tó bí wa nú torí wa fi gbóná, ó ní wípé àjọ ECOWAS wọ́n wá ń halẹ̀ mọ́ wa, wọ́n ń halẹ̀ báwọn ń kógun bọ̀ wá bá wa lórí kíni wọn kàn tiẹ̀ gbọ́ tiwa, wọ́n wá ń halẹ̀. Ó ní n tó kàn tiẹ̀ tó wá burú jù tó dùn wájú ibẹ̀ ni wípé àà odidi àjọ tó yẹ kó wá ojútùú, ṣùgbọ́n kí wá ní olórí ológun tó gbàjọba kí ló sọ o? Àwọn ọkọ̀ àwọn ulamaasi, ìyẹn àwọn àfáà jìnkànjìnkàn tàwọn mùsùlùmí látòkè ọya lọ́hùn-ún, bẹ́ẹ̀ bá gbàgbé àrò bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn wípé wọ́n láwọn fẹ́ lọ bá olórí ológun ní Nìjẹ́, wọ́n ti lọ bá o, ó sọ àwọn nǹkan kan. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ń gbé yín débẹ̀, kí n gbé yín débẹ̀ lọ́wọ́ kan bó ṣe lọ. Wò ó, èyí eléyìí ó gbóná o, ló ní fẹlifẹli gbáà ni. Kódà bó ṣe ń tẹ̀wá lọ́wọ́ rèé, olórí ológun tó mọ̀ gbàjọba ní Nìjẹ́ ó mọ̀ ti fọ́hun, ó ní à à à à àwọn ECOWAS ló dá tó wà ńlẹ̀, awítà ìwítán wọ́n wá ń halẹ̀ báwọn ń kógun bọ̀. Ó ní ìyẹn gan ló, ìyẹn ló bí àwa nù pé lórí kíni ẹ gbọ́tọ̀dọ̀ tiwa, ìdí tá a fi gbàjọba, ẹ gbọ́rọ̀ lẹ́nu tiwa, ẹ kàn gbọ́ ti Bàzú àbí Bàzú mùlẹ́lẹ́ ń pè é, ẹ tí ẹnìkan ẹ sì wá ń pàṣẹ ẹ yá ká dájọba padà. Ó ní bóyá tí wọ́n ti ń ṣerú ẹ̀, ó ní tó tún wá burú jù, ó ní wá wí tán tàì wí tán, wọ́n sáré gbé kọ̀ọ̀kan. Ó ní ẹ má bínú pé mi ò kàn tiẹ̀ dá wọn tẹ́ ẹ bá wá pé wọn ò kàn tiẹ̀ rí tiwọn rò. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ kí n kú ṣàlàyé fẹ́yìn èèyàn lọ́wọ́ kan. Olórí àwọn ikọ̀ ulamaasi ẹ tó lọ láti Nàìjíríà lọ báwọn olórí ológun tó gbàjọba ní Nìjẹ́, ìyẹn ulamaasi ẹ Sheikh Bala Lau, ó mọ̀ ló mọ̀ sọ̀rọ̀. Ó ní à á ti lọ, àbọ̀mọjẹ́ á ti lọ. Kódà olórí ológun ọ̀hún ó yọjú sí wa o, Abdulrahman General ó mọ̀ yọjú sí wa, ó bá wa sọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n ó sọ àwọn ọ̀rọ̀ kan tó lágbá, ó fà àwọn ẹ̀hónú kan hàn. Ó ní nǹkan kan tó bí àwọn nínú tó dùn àwọn jù, ó ní ní ti ìhàlẹ̀ tájọ ECOWAS tí wọ́n ń halẹ̀ máwọn, tó jẹ́ pé wọn ò gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ẹ wọ́n kàn sáà dédé ń sáré ń halẹ̀ wípé àwọn ń bọ̀, àwọn fẹ́ kógun wá bá wọn. Ó ní kí ní ń jẹ́ bẹ́ẹ̀? Ó ní ṣé wọ́n máa ń dẹ́rù ogun bológun ni? Ó ní wọn ò lè dẹ́rù ogun bà wọ́n. Ó ní ṣùgbọ́n n tó ṣẹlẹ̀ rèé, ó ní wọn ò mọ̀ wípé ìjọba táwọn gbà, àwọn fi kó Nàìjíríà àti Nìjẹ́ yọ ni lọ́wọ́ ewu ńlá kan tí ìbá ṣubú, lọ́wọ́ àjálù ńlá kan tí ìbá já, tó jẹ́ pé tó bá ti jálù Nìjẹ́ báyìí, kò sí ọgbọ́n tí Nàìjíríà fẹ́ dá sí, yóò padà jábà wọn náà. Ó ní tó bá yá wọ́n máa yin àwọn ni. Kódà olórí àwọn ulamaasi ìyẹn Bàláláwù Sheikh tó lọ, ó mọ̀ nímọ̀ ń ròyìn ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ rí fọ́nrán rèé ẹ ọ́fíìsì. Kódà olórí ológun Abdulrahman General ó ń bẹ láàrin wọn tí wọ́n jọ ń fọ̀rọ̀ wérọ̀, tó ẹ pé ẹ máa gbọ́n tí wọ́n ń sọ ni nbà ní kí n pílẹ̀ fún yín, ṣùgbọ́n èdè Haúsá òun ni wọ́n ń sọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tálàgbà ọ̀hún sọ, ó ní dùnú àtayọ̀ ní General Abdulrahman ló mọ̀ fi kí àwọn kú àbọ̀. Kódà ó nínú rẹ̀ dùn, ó ní à, ó ní à, ẹ̀yin ẹ̀ odidi yín lẹ wá wá à, ó nínú òun mọ̀ dùn, inú òun dùn ó. Ó ní ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tẹ́ ẹ bá wá, àáfàá Aláwù ìyẹn ń sọ̀rọ̀, ó lóun sọ fún wípé n táwọn bá wá ní o lórí n tí ń ṣẹlẹ̀ ní Nìjẹ́ ni o, ìṣẹ̀lẹ̀ gbàjọba àti ọ̀rọ̀ tí àwọn ECOWAS sọ. Ó ní ó níbi tó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nìyẹn, tó sì sọ àwọn nǹkan tó dùn. Ó ní ṣùgbọ́n n tó sọ fáwọn ni pé ilẹ̀kùn àwọn ṣí sílẹ̀ lónígbàláwú láti jẹ́ kí àwọn ó ṣe kíni, káwọn ó jìjọ jíròrò, káwọn ó dá lọ́ọ̀gì bí àṣà àwọn eléèbó láti lè yanjú nǹkan tó wà ńlẹ̀. Oníṣẹ́ wa rí nǹkan tó wá wà ńlẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí lórí báwọn ṣe gbàjọba lórílẹ̀‐èdè Nìjẹ́. Ó ní oore ńlá làwọn ṣe, ó nítorí àjálù ńlá kan tí ìbá jálù Nìjẹ́, kódà kì bá kan Nàìjíríà, yóò tabalé, yóò tabako. Ó ní ṣùgbọ́n níbi ọ̀rọ̀ dé dúró, àwọn ti ṣetán o láti gbọ́rọ̀ bájọ ECOWAS bá ṣetán tó bá fẹ́ bá wọn jíròrò, ó ní kò sí wàhálà, kí wọ́n máa bọ̀, kí wọ́n wá bá wọn jíròrò, kò àwọn ti ṣetán láti dá wọn lóhùn. Ó ní ṣùgbọ́n ìhàlẹ̀ àkọ́kọ́ èyí tí wọ́n kọ́kọ́ halẹ̀ máwọn, ìyẹn gangan ló bí àwọn nu wípé à wọ́n yìí dẹ́rù ogun bológun, oníṣẹ́bíṣẹ́ táwọn gbà nu bóun náà ṣe wá máa halẹ̀ tí wọ́n máa dẹ́rù bà wọ́n. Ó tún wá tẹ̀síwájú, ó ní kí Nàìjíríà má mọ̀ bínú, ó nítorí lákọ̀ọ́kọ́ wọ́n ti kọ́kọ́ rán Sultan of Sokoto àti Abdulkareem Abubakar, ààrẹ ológun àná ń gbà kan, wípé òun kàn tiẹ̀ dá wọn lóhùn, òrí tí wọ́n rò, torí pé inú ń bí àwọn, orí àwọn ń gbóná lásìkò ìgbà tí wọ́n wá látàrí ìhalẹ̀ èyí tí wọ́n ń halẹ̀. Ó wá níbi ọ̀rọ̀ dé dúró báyìí, Àwọn ti ṣetán o láti jíròrò wípé gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ sọ, àwọn ṣetán láti gbọ́rọ̀ lẹ́nu wọn, pé káwọn jọ jíròrò, káwọn wo ibi tí nǹkan tí ó padà forí sọ o. Kódà Aláàjì ìyẹn Sheikh Lau, ó tẹ̀síwájú, ó lọ́rọ̀ táwọn sọ ń bẹ̀, ó ní ó sèso oore o, gẹ́gẹ́ bí nǹkan tí Tchiani, ìyẹn Abdulrahman General, ń tó sọ o, olórí àwọn ológun tó gbàjọba, àwọn àfáà jẹ̀ǹkànjẹ̀ǹkàn, gbogbo wọn ni wọ́n kóra wọn jọ pọ̀ tí wọ́n lọ sórílẹ̀-èdè Nìjẹ̀. Àwọn ulamaasi, orúkọ wọn ń bẹ ń bì. Kódà mi bá ní mọ̀ pé orúkọ wọn yẹn, Sheikh Kabiru Gombe, secretary Jama'atu Izalatul Bid'a Waikamatu Suna, wọ́n ní òun náà wọ́n jọ lọ ní. Bákan náà Sheikh Yakubu Musa Asani Katsina, director general, wọ́n ní gbogbo wọn pátá ni wọ́n jọ lọ, tí wọ́n jọ kọ̀wọ́ lọ o, pé gbogbo ọ̀rọ̀ táwọn sọ, kódà gbogbo ẹ̀ ló sèso oore, pé àwọn ti ṣetán o láti bá àjọ ECOWAS jíròrò. Ṣùgbọ́n kó má dàbí pé à ń ràrò sọ, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ o, kẹ́yìn náà kẹ́ lè lóye ní tó ṣẹlẹ̀ gangan.
We're here as a delegation of the Ulama of Nigeria across the length and breadth of the country for the purpose of finding a peaceful way out of the problem that is between Niger and the Economic Community of West African States. We have sought the permission of the President, Commander-in-Chief of the Armed Forces of Nigeria, His Excellency Asiwaju Bola Ahmed Tinubu, to have a role to mediate and find a peaceful way out, and he has graciously permitted us to do that. That is the reason we are here. And contrary to the reports that we have been reading in the media, we came to a very warm welcome. We saw things for ourselves. We were stunned. We were surprised. We further appreciated the value of hearing from both sides. We are enriched with what we have seen and what we have heard.
Ẹ̀yin èèyàn, kódà Tchiani Abdulrahman General tó jórí àwọn olórí ogun adìtẹ̀gbàjọba, ó tún tẹ̀síwájú, wọn ló tún sọ wípé ṣe rí Nìjẹ́ àti Nàìjíríà, ọ̀rọ̀ wa kọjá wípé àjọ rẹ̀. Ó ní kódà bí ọmọ ìyá la ṣe jẹ́, bí brothers and sisters ni. Ó nítorí ẹ̀ gbogbo ohunkóhun tó bá ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, àwọn gbọ́dọ̀ ṣe jọ jókòó, káwọn jọ yanjú ẹ̀ nítùbí ìnùbí. Nǹkan tí wọ́n ní olórí ológun adìtẹ̀gbàjọba ní Nìjẹ́ tó sọnù. Ẹ̀yin èèyàn, ó dà pé àwọn olórí ológun tó gbàjọba Nìjẹ́, wọ́n ti jọwọ́ lẹ́nu o, àbí pẹ̀lú ọ̀rọ̀ tí àwọn àfáà yìí gbédé tí wọ́n ní tó sọnù, wọ́n ti jọwọ́ lẹ̀, ó ti tán náà nu. Wọ́n ti ní káwọn jẹ́ káwọn jókòó. Ẹ̀yin èèyàn, kí lẹ̀yin rí sí? Ẹ máa comment, ẹ share pẹ̀lú àwọn èèyàn káwọn náà lè mọ ibi tí ọ̀rọ̀ Nìjẹ́ tó dé dúró. Ṣé kìí ṣe pé bóyá halẹ̀ tí wọ́n halẹ̀ mọ́ wọn ló jẹ́ kí wọ́n tètè jọwọ́ lẹ̀, àbí wọ́n kàn rò pé ẹ jẹ́ á respect àwọn àfa, àbí ṣé wọ́n ga àwọn àfa síwájú ni? Bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ wo, mo kàn ní kí n sáré mú eléyìí wá ni, kẹ́yìn náà mọ bí ọ̀rọ̀ ti Nìjẹ́ bó ṣe ṣe kíni, bó ṣe ń lọ. Ẹ wo, ẹ share ẹ, ẹ jẹ́ ó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Kò ní jù báyìí lọ fún ti sáà yìí. Bí tuntun míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká mọ̀ mú wá fẹ́yìn èèyàn wa gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá o, bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV Aráyé ń gbọ́ Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.